Àṣé òótọ́ ni ọ̀rọ̀ àwọn Yorùbá tó sọ wípé àìrìn jìnnà làìrábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Bí èèyàn bá rìn títí, èèyàn lè rí ìgalà tó yarọ. Ẹranko tẹ́ ń wò yìí, ẹ̀yà antelope kan ni o, táwa máa ń pè ní ẹtu lápá ọ̀dọ̀ wa níbí. Ẹ̀yà antelope kan ni. Ṣùgbọ́n gbogbo àwọn ẹ̀yà antelope tó kù tá a mọ̀ lórílẹ̀-èdè tiwa níbí ni o àti káàkiri àgbáyé, ìwo méjì ni wọ́n máa ń ní. Ó wá ṣeé ṣe kí àwọn ẹ̀yà míì wà o tí ìwo wọn máa ń gùn gan-an, ṣùgbọ́n ìwo méjì ni wọ́n ní. Eléyìí tẹ́ ń wò yìí, ẹ̀yà antelope kan lòun náà. Ohun tóun fi yàtọ̀ ni wípé ìwo mẹ́rin ló máa ń wà lórí tiẹ̀, méjì níwájú, méjì lẹ́yìn. Àwọn méjèèjì tó wà níwájú, wọ́n máa ń kéré sí àwọn méjì èyí tó wà lẹ́yìn. Ṣùgbọ́n àpapọ̀ gbogbo ìwo tí ẹranko yìí tó máa ń ní, ìwo mẹ́rin ló máa ń ní. Ẹ̀yà antelope kan sì ni o. Agbègbè orílẹ̀-èdè India nìkan lẹ ti lè rí àwọn ẹranko yìí, ìyẹn ẹ̀yà antelope èyí tó máa ń ní ìwo mẹ́rin. Bẹ́yìn náà ṣe rí wọn yìí, wọn kì í ṣe ẹran ọ̀jà, wọn kì í ṣe ẹran kan èyí tó láápọn púpọ̀, jẹ́jẹ́jẹ́ ni wọ́n máa ń lọ. Ṣùgbọ́n àwọn ẹranko yìí náà wọn ò pọ̀ mọ́, torí ìwádìí fi hàn wípé bí wọ́n bá ka gbogbo àwọn tó kù nínú igbó lásìkò tá a wà yìí, bóyá ni wọ́n lè tó 10,000. Kódà gan, àwọn ìwádìí míì sọ wípé wọn ò lè ju bíi 5,000 tàbí ó lé díẹ̀ lẹ́gbẹ̀rún 5 lọ, èyí tó kù nínú ẹ̀yà àwọn ẹranko yìí káàkiri inú igbó lórílẹ̀-èdè India. Àràmàǹdà níṣẹ́ Ọlọ́run o. Òun ni mo fi sọ wípé àìrìn jìnnà làìrábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Bí èèyàn bá rìn títí dáwọn àyè kan, èèyàn lè rí ìgalà tó yarọ. Ẹtu oníwo méjì làwa mọ̀ o, ṣùgbọ́n ẹ̀yà antelope eléyìí, apá orílẹ̀-èdè India ni wọ́n wà pẹ̀lú ìwo mẹ́rin, méjì níwájú, méjì lẹ́yìn. Ǹjẹ́ títí ìgbà míì tá a tún lóore ọ̀fẹ́ láti pàdé, láabi ò ní ṣe yín, bẹ́ẹ̀ ni kò ní ṣàwa náà o. Èmi ni mò ń kí yín jàre. Olúfẹ́mi Omilani lórúkọ tèmi o. Àdìtú Èdùmàrè